Ti dé ìpèrègùn àmà ọ̀tútù wálé ayé. Wùmí torí ọlá òkú yèdùn o, àṣẹ ìṣàmọ́dún kò rí jẹ́ òpẹ́ o. Ẹ bá ń kí Wùmí torí ọlá o, ẹ sì bá mi kíkú palẹ̀mọ́ ọdún rẹ̀ tó fẹ́ wọlé dé wẹ́rẹ́. Àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin ọmọ gbàgùrà o, ọdọọdún là mí rorógbó, ọdọọdún là mí ráwùsọ, ọdọọdún lámọ̀rẹ́ òbí ràn. Orí rẹ̀ ò ní burú, ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ̀dẹ̀. Ọdún onídé kámọ́ṣeré òbí ràn. Ọmọ amọ̀tíkù farẹ̀, ọmọlé amọ̀ròrò, ọmọ olú òjé nìyí o, ọmọ òjé lòun pẹ̀tù, ọmọ búnibúni abèbú wọ́n ti wọ́n ti, ọmọ olú òjé ò gbọ́dọ̀ jẹ́rẹ̀ ẹ̀gà nínú ilé àwọn bàbá rẹ̀. Ẹ̀yin lọ́mọ àrídìí ògo lójú ogun. Wùmí torí ọlá o, ìwọ ọmọ ní fọdún èyí sópin. Happy birthday in advance o. Wùmí torí ọlá ti sọ́jọ́ bí lónìí mo wá kí o kórìíjẹ́ òpẹ́ láyé, kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba o.